Gbajúgbajà olórin fújì ilẹ̀ Ìbàdàn ni ìyẹn Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency tàbí Bàbá Honourable. Ó ti gbẹnu sí máìkì o, ó ti sọ̀rọ̀ sókè, ó ti pariwo síta ìpè kí wọ́n yé ba òun lórúkọ jẹ́ o, kó sì má ṣe fi ẹ̀sùn tí kìí ṣe tòun tóun ò tiẹ̀ mọ̀ nípa ẹ̀ kó má ṣe fi kan òun rárá lórí awuyewuye tí wọ́n ń gbé kiri pé òun bá àwọn olóṣò kan sùn, tí ìyẹn àwọn táwọn tí wọ́n ń pè ní aṣẹ́wó, pòun bọ́kan sùn, òun bá sùn léraléra ní ìgbà mẹ́ta, òun wá fún ní 30,000 náírà, 30,000. Tí Táyé Currency sì jẹ́ kó di mọ̀ pé òun ò bá aṣẹ́wó kankan sùn o, àti pé bóyá lọ́tọ̀ ní Táyé Currency tí wọ́n fẹ́ wí tí kìí ṣe ti òun rárá àti rárá. Ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá ní ariwo ńlá mà sọ nígbà tí ọ̀dọ́mọbìnrin kan tí ó jẹ́ ọ̀rẹ́ fún ìyàwó Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámìdí Adéyẹmí, ìyún Olórí Dami Adéyẹmí táwọn èèyàn máa ń pè ní Queen Dami, ìyún Ṣẹwà, tí ó bọ́ sórí ẹ̀rọ ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí pé ọ̀rẹ́ Queen Dami kan tí ó ń jẹ́ Dami ni ó máa ṣe àfihàn òun fún Táyé Currency. Ó ní lásìkò ìgbà náà ojú owó ń pọ̀n òun, òun fẹ́ sanwó ilé òun, òun ò sì rí owó ilé san. Ó lásìkò ìgbà náà ló ń fi ọ̀rọ̀ lọ ọ̀rẹ́ olórí Aláàfin tẹ́lẹ̀ pé níbo lòun ti fẹ́ rí owó, aláàánú wo lòun fẹ́ kọjú sí, tó sì ní Dami ọ̀rẹ́ olórí Aláàfin tẹ́lẹ̀ náà ní bàbá aláyé kan tó lè ràn òun lọ́wọ́. Ó nígbà tọ́rọ̀ sì máa di tó máa fún ṣàfihàn òun fún bàbá aláyé náà ń lọ di Táyé Currency olórin fújì. Ó ní bó tiẹ̀ jẹ́ pé òun ò mọ̀ wípé Táyé Currency tó ń fẹ́ Dami tó ṣàfihàn òun fún un, nítorí pé lórí bẹ́ẹ̀dì kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ sùn sí, tó sì jẹ́ pé lọ́gànjọ́ òru ló ní Táyé Currency àti Dami ń tọwọ́ bọ ara wọn lábẹ́, kó tó wá di pé ó ní Táyé Currency bá òun sùn ní ìgbà mẹ́ta léraléra, tó sì fún òun ní 30,000 náírà, èyí tó ní kò tẹ́ òun lọ́rùn nítorí pé òun kì í gba owó kékeré bẹ́ẹ̀, tó sì lóun pé Dami láti fẹjọ́ Táyé Currency sùn nítorí pé ó fi àwọn síbẹ̀ ni. Ṣùgbọ́n tó ní Táyé Currency jẹ́ kó di mọ̀ pé owó mọ́tò lásán lòun fún òun, ò tí fún òun ní owó iṣẹ́. Látìgbà tí àwọn èèyàn tí wọ́n ti ń gbé ọ̀rọ̀ ìkiri, táwọn èèyàn sì ń sọ̀kò ọ̀rọ̀ sí Táyé Currency tó tún pè àbọ̀ Honourable pé ó sì ń ṣe ìṣekúṣe kiri bẹ́ẹ̀, ìní Táyé Currency ò tí ì sọ̀rọ̀. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní Táyé Currency ló máa pariwo síta lásìkò tó ń kọrin pé Táyé Currency tòun kọ́ náà ń sọ, òun kò bá Ṣẹwà tàbí ẹnikẹ́ni sùn. Nínú ọ̀rọ̀ tí Táyé Currency fi orin kọ lórí ìtàgé ló jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ gbogbo èèyàn ní oníṣìná, ẹni tílẹ̀ bá ká mọ́ nìkan ni bàráwò, ṣùgbọ́n olóhùn ò ṣe ẹ̀sùn tí wọ́n fi kan òun rárá rárá o. Olóhùn ò bá ẹnikẹ́ni sùn débi pé òun yóò wá kó 30,000 náírà, òun yóò kó lé wọn lọ́wọ́, tó sì ní kí àwọn èèyàn kí wọ́n yé ba òun lórúkọ jẹ́ kiri nítorí pé òun ò ṣerú ẹ̀ rárá àti rárá.